Gbọ́dọ̀ má débẹ̀. Àwọn kan ni wọ́n pè mí wípé dandan àfi kí n fojú àwọn ba Òkè Láńgbòdo, ká sì dé inú igbó Olódùmarè. Ibi ẹ béèrè fún ládé yìí o, ibi àwíládé. Ẹ má sọ̀rọ̀ o. Àyà mi ló já, mo kàn dédé kankan kú. Mi ò rí tẹ́lẹ̀.
Yorùbá Gidi TV.
Òkè Igbó ládé yìí o. Àti dé Òkè Igbó, wọ́n kò bá ṣe máa ìyàwó inú ìlú Òkè Igbó.
Ṣé inú ibẹ̀ ni igbó kí wọ́n wà? Igbó Elédùmarè.
Ẹ káàsán mà.
Ẹ káàsán.
Ẹ sàn. Ẹ jọ, Igbó Olódùmarè là ń lọ mà.
Igbó Olódùmarè?
Ẹ.
Ẹ máa lọ sínú ìgboro Òkè Igbó, ẹ máa lọ straight lẹ́yìn.
Okay ma, okay ma.
Mọ́tò yín ò lè débẹ̀ o. Ẹ bá dé gbòòrò, ẹ ní ìdá tí park, abẹ́ máa lead wọn lọ. Ẹ lead wọn lọ, ṣé bí wọ́n á sanwó yín fún yín.
Ẹ júwe fún wa mà.
Ṣebí straight náà ni?
Ẹ ní sùúrù, ẹ máa gọ̀kadà o.
Bọ̀ mọ́tò yìí sì lè débì kan.
Kò lè débì kankan o.
Nǹkan tó lè ẹgbẹ́ mọ́tò, ẹgbẹ́ bike.
Ok.
So ẹ park sí gbòòrò. So ẹ rí ọlọ́kadà tó máa
Ẹ rí ọlọ́kadà tó máa lead yín lọ. Ṣebí tourism center lẹ́ ń lọ?
Bẹ́ẹ̀ni.
Kò lè wọ́n.
Ẹ ṣé sà.
Ẹ ṣé gan sà, ẹ ṣé mà o.
Ẹ ṣé mà.
Yes. Tá a bá ṣàkíyèsí, ṣe ló dàbí pé òkè yí ìlú yìí ká. Torí bá a ti ń wò báyìí, òkè ń bẹ lọ́tùn-ún, òkè ní ń bẹ lósì, òkè wà níwájú. Àwọn òkè gìrìwò sì làwọn òkè wọ̀nyí. Wọn kì í kàn ṣe òkè kan bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Òkè gìrìwò. Àṣà àrọ́kadà. Ìlú Òkè Igbó la wà. Nígbà tá a sì dé ibì kan tí wọ́n ti ń ṣe fàájì, a ní ká páàkì mọ́tò wa síbẹ̀ ká lè gbé ọ̀kadà. Ṣùgbọ́n a dúró títí tí a ò rọ́kadà. A wò pé ká tẹ̀síwájú nítorí pé a ti béèrè ọ̀nà. Wọ́n ní pé tá a bá sún síwájú, wọ́n lọ́nà yẹn ò dáa o, ṣùgbọ́n mọ́tò sì máa gbé wa débẹ̀. Ẹ jẹ́ ká máa lọ. Ọ̀kadà! Igbó Olódùmarè. Gbogbo àwọn ọlọ́kadà tá à ń rí tá à ń pè, wọ́n sọ pé àwọn ò lọ, àwọn ò lọ. Nígbà tá a sì ti gbọ́ tán pé àwọn ò ní lọ, a wò pé ká fi mọ́tò wa rìnrìn àjò yẹn dé ibi tí agbára bá gbé dé. Yóò ṣà, a ti béèrè pé ṣé mọ́tò lè débẹ̀, àwọn kan ti sọ fún wa pé mọ́tò lè débẹ̀. Ìyànjú lẹ̀dá gbà. Guest house, eh? Standard guest house kẹ̀.
Ọ̀ ló mọ́.
Hòtẹ́ẹ̀lì.
Inú igbó yìí.
A rí ilé epo eléyìí tí wọn ò lò mọ́, tí kò ṣiṣẹ́ mọ́. Lẹ́yìn ìgbà tá a tiẹ̀ ti kọ́kọ́ rí hòtẹ́ẹ̀lì kan eléyìí tí wọn ò ṣiṣẹ́ ńbẹ̀ mọ́, hòtẹ́ẹ̀lì tí wọn ò lò mọ́ àti ilé epo tí wọn ò lò mọ́. A bá pàdé lójú ọ̀nà yìí, a sì ń wò ó jọ pé àwọn ọdẹ kan wà níwájú. Bí àwọn ọlọ́pàá sì ni wọ́n. Ẹ jẹ́ ká tún béèrè ọ̀nà lọ́wọ́ wọn. Ẹ kú iṣẹ́ sà o.
Yes o.
Well done, sir. Yes, sir. We are going to Igbo Olodumare.
Olódùmarè.
Yes, sir.
Okay.
And I want to be sure if our car can reach the place.
Ah. I can't assure you of that.
But when you are going, you going direct, straight, straight. So maybe when you reach somewhere there, you can carry bike.
Okay, we still get to a village, abi?
There are some villages there.
Okay, thank you.
As you are going, you can ask on the road. Maybe Your car can be reached there or not.
Thank you. Thank you, sir.
Thank you. Tí wọ́n bá rìn pẹ̀lẹ́pẹ̀lẹ́, Ìyẹn á débẹ̀.
Àbí nà.
Bá jẹ́ ibi téèyàn kọ́lé sí ńkọ́?
Àbí o. Eléyìí gan, mọ́tò tá a gbé gan ló pè wá jù. Tá a bá rìn díẹ̀ tójò bá bẹ̀rẹ̀ nǹkan. Báwo la fẹ́ sọ̀rọ̀ kámẹ́rà?
Ọ̀nà omi kan ló yẹn ẹ kábọ̀lẹ̀.
Omi, Bá a ti ń lọ lópòópónà èyí tó lọ sí Igbó Irúnmọlẹ̀, bá a ṣe ń kọjá látinú ìlú Òkè Igbó, wọ́n ní àwọn abúlé kan wà tá ó kàn lójú ọ̀nà. Ó dà. Ṣùgbọ́n bí tá a débí, a rí i pé omi kan ń dà wàràwà láti òkè. Orísun odò ọ̀hún a ò mọ̀, ìtàn tó rọ̀ mọ́. Ó yẹ ká mọ̀ àbí ò yẹ? Mo lérò pé ó yẹ. Bóyá torí pé tá a bá ní ká wò ó dáadáa, èyí tó pọ̀ jù nínú àwọn odò kéékèèké àtàwọn odò ńlá ńlẹ̀ Yorùbá ló máa ń nítàn tó rọ̀ mọ́, ló sì máa ń ní ohun àmúṣagbára kọ̀ọ̀kan nínú tí Yorùbá fi ń ṣe agbára látijọ́. Ó ṣeé ṣe ká rí ìtàn tó rọ̀ mọ́ láìpẹ́. Ẹ máa bá wa ká lọ nínú ìrìn àjò. Ṣùgbọ́n ṣá o, oyin rèé rẹpẹtẹ yìí, kòkòrò oyin tí ta ni. Ohun tí wọ́n ń ṣe níhìn-ín, bóyá afárá wọn kan sì wà nítòsí, a ò lè sọ o. Afárá oyin lè wà nítòsí.
So oyin mo dúró títí mi.
Oyin nìyẹn o, tó bá gba yín mú.
Á nà ṣe gé sí mi lára.
Òkè yìí náà yà ta yín. Ẹlẹ́rú
Àwọn gbóṣù.
Ah, ọ̀nà yẹn bẹ́ẹ̀dì lóòótọ́ o. Ọ̀nà yìí bẹ́ẹ̀dì, ó bẹ́ẹ̀dì, ó bẹ́ẹ̀dì. Ọ̀nà yìí bẹ́ẹ̀dì o, fẹ́nikẹ́ni tó bá lè gbà o. Ọ̀nà yìí bẹ́ẹ̀dì, ó bẹ́ẹ̀dì, ó bẹ́ẹ̀dì. Olúwa lolùṣọ́ àgùntàn mi. Mímí tilẹ̀ rìn láàrin àfonífojì. Èmi kì yóò bẹ̀rù ibì kan, ọ̀gọ́ rẹ àti ọ̀pá rẹ. Báwo ni kí n ṣe rìn náà? Ah, ọ̀nà yìí bad o. Ọ̀nà yìí burúkú jù. Ọ̀nà yìí burúkú jù. Ó burúkú jù. Ah, òkè ni o, òkè là ń gùn o. Ẹ wò ó. Ẹ wò ó. Òkè mọ́ là ń gùn fẹ́nikẹ́ni tó bá lè gùn o. Àti free ẹ̀ tọ́nà ò bá tiẹ̀ dá. Àti free ẹ̀ ò kì í nira púpọ̀. Ṣùgbọ́n a ti gòkè. Olúwa ṣeun. Àwọn ọlọ́kadà yìí ń wò pé àwọn wo ni ń gbé mọ́tò bọ̀ lábúlé yìí, ó ń jọ wọ́n lójú. Ó túmọ̀ sí pé irú àwọn mọ́tò báyìí wá bí nìyẹn. Ó yẹ kí wọ́n tún wú góòlù bí. Àbó rí ni.
Kódà.
Ah.
Kò sí.
Okay. Àpáta náà fọ́.
Kódà.
Àpáta, àpáta funfun. Àwọn àpáta yẹn máa fine o. Káì. Àbó rí. Káì, káì, káì. Ee, Elédùmarè o. Mo ṣáà mọ̀ pé bàbá ń lọ, bí wájú ò bá ṣàṣe lọ, èyí ó ṣàṣe padà sí.
Ó di dandan.
Kò sí wàhálà. A rò Pé bí àwọn ibi tí a ti máa ń lọ tẹ́lẹ̀ tá a kàn béèrè ọ̀nà. Eléyìí tó yàtọ̀, Ọlọ́run ṣàánú wa o. Ọlọ́run dákun ṣàánú wa.
Definitely títì tán wá wọn ṣe yìí.
Yẹn lọ́ọ̀kì gbogbo lẹ̀kùn.
Títì tó máa ti pẹ́ gidi gan.
Ah, ó ti pẹ́. Wọ́n ní prospect gidi fún ngbà yẹn. Wọ́n máa lérò gidi, àwọn tó ṣe títì lérò ire fún agbègbè yìí. Bóyá wọ́n fojú wọ́n láfojúsùn ìdàgbàsókè tó nítumọ̀ fún gbogbo agbègbè yìí ṣáájú. Ṣùgbọ́n àwọn tó láfojúsùn yẹn, bóyá wọ́n tiẹ̀ ti kú. Àwọn ìjọba míì ò dẹ̀ ronú lọ pé because ìgbèríko gan ló yẹ kọ́nà ẹ̀ dáa jù níbi tí wọ́n ti ń kórè oko wá sí ìgboro. Ibẹ̀ ló yẹ kọ́nà ẹ̀ dáa jù. Níbi tí wọ́n ti máa gbóúnjẹ wálé.
Abúlé kan kọ́ làwọn olùkọ́ kan.
Ìgbèríko tó yẹ kọ́nà dáa jù gan, ọ̀nà ò dáa láti kóúnjẹ wálé. Ara tó yẹ kó oúnjẹ wọn náà tún nìyẹn.
Abúlé eléyà ti
Ah! Ọmọ. Ọlọ́run ṣàánú wa báyìí o. Jésù. Ọlọ́run Elédùmarè.
First Baptist Church.
Yeesh. Ouch.
Church àkọ́kọ́.
Ṣé a béèrè, ṣé ká béèrè wò bí báyìí?
Nígbà tí ní street ní Adẹ̀lẹ̀ béèrè.
Ká béèrè o, ká yà abúlé yìí o. Ká yà lọ́dọ̀ àwọn ará abúlé yìí o. Hey. Abúlé la wà yìí, ṣẹ́yìn lóko rí?
Oko. Ó dùn gan.
Àwa alábúlé o.
Ó dùn gan. Ah!
Òkè tá a gùn.
Mo like ẹ̀ gan ni.
Ẹ kúrò lẹ́ máa o. Yes ma. Yes. Yes ma. Ẹ jọ̀ọ́ mà, Igbó Olódùmarè là ń lọ.
Ó sì jìnnà. Ó sì jìnnà.
Mọ́tò ṣáà lè débẹ̀.
Mọ́tò lè débẹ̀.
A máa dé abúlé mi àbí?
Ẹ wo, ẹ jẹ́ kí n sọ, ẹ jẹ́ kí n máa ṣe báyìí. Tẹ bá ti ń lọ báyẹn, ẹ̀ka bíi abúlé mẹ́rin, ìran márùn-ún. Tẹ bá ti ń lọ, ẹ máa ka abúlé kan, ẹ sọ pé wọ́n ẹ bá ti ẹ máa kà, tẹ bá ti wá kà báyìí, pé fàìfà wá béèrè bí ẹ bá ti dé.
Tá a bá ti wá dé irú abúlé tá a lè park sí, a lè rọ́kadà ńbẹ̀ àbí?
Ẹ lè gbé mọ́tò wọ
Wọ́n ti sáta yín jù.
Ẹ lè gbé mọ́tò wọ bẹ̀. Ẹ lè gbé wọ bẹ̀ náà. Mọ́tò lè débẹ̀, mọ́tò débẹ̀, mọ́tò jáde náà.
Mọ́tò débẹ̀.
Pé tí mọ́tò bá balẹ̀ ju.
Ẹ ṣé mà.
Ẹ ṣé o.
Kí lorúkọ abúlé tá a wà yìí? Ajé. Ajéjìgbín.
Ajéjìgbín.
Ajéjìgbín. Ajéjìgbín.
Kájọ làwọn á jú.
Ok.
Àtúmọ̀ arábà kékeré akérọ́là àbàlá tó tún tóbi kájọlà bọ́lọ̀ ń dúró.
Àbá tó bá ti tóbi ní kẹ́tì wọ́n béèrè yẹn, wọ́n béèrè yẹn.
A ṣe ìrìn bí wákàtí kan báyìí.
Gbọ́ dírẹ́bà. Àwọn ló wà wọ̀.
Ẹrẹ òkè lágbòdo lẹ́nu àbí?
Ẹ.
Ṣé tẹ́ lọ padà sí òjìnà?
Òkè lágbòdo yẹn.
Àárọ̀ lẹ̀ bá fi lọ. Ẹ bá ṣàtọ̀kadà láti òkè gbókó gbé lọ dàrẹ́. Olófin lè yá ẹ. Bọ̀ bẹ́ẹ̀ ṣe ń gbé mọ́tò lọ ẹ̀. Tó jẹ́ kẹ́ ẹ ṣe ṣe lẹ́nu lẹ́nu.
Ṣé tí ẹ bá dé hòtẹ́ẹ̀lì wà mẹ́tí ẹ lè sùn?
Kò sí hòtẹ́ẹ̀lì. Nǹkan tẹ́ lè ṣe tó bá pẹ́ wàrán tó bá di ní àárọ̀ ọ̀la.
Ẹ lè lọ láàárọ̀ Láti òkè gbó direct.
Kẹ́ ẹ gbé ọ̀kadà láti òkè Direct.
Wọ́n á gbé yín lọ. Ẹ máa wá pé iṣẹ́ yìí ò fẹ́ jẹ mọ́tò, máṣíìnì máa dúró fún yín.
Bọ̀ bẹ́ẹ̀ ṣe ń lọ. Màṣíìnì á dúró fún tẹ́ bá ṣe fẹ́ fẹ́ ṣe.
Parí parí. Bọ́.
Á gbé yín dé òkè lágbòdo.
A fẹ́ gbọ́kadà láti òkè gbó ni. Gbogbo àwọn ọlọ́kadà yẹn sọ pé àwọn ò lọ, àwọn ò lọ, àwọn ò lọ.
Ẹ máa ti sọ fọ́lọ́kadà kan ni. Ẹ bá ti sọ fọ́lọ́kadà kan lá gbé yín lọ. Gbogbo irú mọ́ṣíìnì kan lè gbé yín lọ. Sókè gbó lẹ ti wá ni àbí?
Ẹ òkè gbó la ti ń bọ̀.
Òkè gbó gan lẹ stay sí báyìí.
Irọ́, ibẹ̀ la gbà.
Ibo lẹ ti wá?
Ẹ Abẹ́òkúta la ti ń bọ̀.
Ẹ wo, ẹ padà
Nǹkan tẹ́ lè ṣe báyìí. Ẹ padà sí òkè gbó, ẹ máa ló tètè máa sùn lókè gbó.
Ó sì máa tó how many hours ká tó débẹ̀?
Wọ́n ló máa pẹ́.
Ó máa pẹ́.
Tí ilẹ̀ bá dẹ̀ ṣú, kò síbi tá a máa sùn.
Tó bá jẹ́ mẹ́ṣíìnì ni kò lè pẹ́.
Ọ̀nà yẹn ò dá.
Ọ̀nà yẹn ò dá mọ́tò. Mi ò èmi gan mi ò.
Orú òkè Láńgbòdo yẹn, tí èèyàn bá fẹ́ rin òkè Láńgbòdo yẹn náà, yóò gbà yẹn ní wákàtí tó pọ̀ o.
Kò lè gba wákàtí, tọ́kadà bá ti gbé lọ, kò lè gba wákàtí.
Wọ́n sì máa wọnú ẹ̀, wọ́n máa wọ bẹ̀ bọ̀ kó tó
Àwọn atọ́ padà ní o. Ó dáa. Ẹ ṣé.
Ló wá jìnnà tó bẹ́ẹ̀ náà ni. Ṣé ó jìnnà tó
Ẹ̀yin náà ẹ̀gbọ́n tó ń sọ.
Torí mọ́tò tá à ń gbé lọ ni. Tá a bá rìn síwájú, tá a bá park, tá a bá gbọ́kadà ńkọ́?
Níbo la ti fẹ́ rọ́kadà?
Kò sọ́kadà náà abúlé yẹn mọ́.
Ẹ̀yin náà wá abúlé bó ṣe rí. Wọ́n ní kò wọ́n là lè rọ́kadà. Àfi tá a bá gbọ́kadà látòkè gbó.
Ìsàlẹ̀ igbó dẹ̀ la wà yìí.
Ah, ó dẹ̀ dùn mí o. Ilẹ̀ ti ṣú. Kí ni ká ṣe náà o?
A lè wọ náà abúlé yẹn lọ, ká kàn ṣe àwọn ọ̀nà tuntun.
Ká kàn wò òkè.
Ká wọ abúlé, Ká padà.
Tá a lè rí tọ́nà sí dá ká padà. Tó bá dọ̀la, a máa wò tọ̀tọ̀ sùn. Ó dùn mí gan ṣá. Mi ò mọ̀ pé ibi tó jìnnà tó bẹ́ẹ̀. Òkè Láńgbòdo là ń gùn. Ah, Ọlọ́run mọ bí ó ṣe bá wa rìnrìn àjò yẹn. Ah, mo fi kíní gbogbo ṣé mo pé ìrìn tá à ń rìn mo fi lálàá ṣá. Ọlọ́run gbọ́. Ẹ kí mo sọ fún yín pé mo mọ̀ mọ́ mi ò yẹ ká tètè bọ́ síta láàárọ̀ ni. So àlá tí mo lá yẹn ni mo wá ń ronú sí. Tí mo ṣe wò pé ah, mi wàá mọ̀ wípé báyìí ni. Ṣe lẹ̀rù ń bà mí. In fact, ẹ̀rù yẹn náà ló ń bà mí lọ́wọ́ ìsàlẹ̀ yẹn tẹ́lẹ̀tẹ́lẹ̀ pé ah, ibi yìí tó dákẹ́ rọ́rọ́ yìí. Lójú àlá yẹn ṣe lẹ̀rù ń bà mí. Àwa sáré, mo ní láti turn back lójú àlá yẹn. Àtúrà à ń dúró, à ń dúró, à ń dúró lójú ọ̀nà. So torí pé ẹ̀rù ọ̀nà express ọ̀rẹ́ yẹn máa ń bà mí nídàájí àtàlẹ́ ni mo ṣe rò pé ká má jí ní 5.
Gbogbo báwọn bíbá gan ṣe rí, ó tó báyìí lẹ́rù lóòótọ́.
Ah, igbó bẹ̀rù ni wọ́n pè é. Ṣé ẹ̀rù ò bẹ̀ yín ẹ̀yin ẹ̀rù ò bà yín rárá látàárọ̀?
Ẹ̀rù ò bà mí o.
Ah, ẹ̀rù bẹ̀ mí díẹ̀ o.
Ah,
Ẹ̀rù bà mí díẹ̀ o.
Èmi o.
Bà mí o. Mo ka sára ni o. Mo ka sára lọ́wọ́ bẹ̀rẹ̀ ni. Ó dẹ̀ ní reason tẹ́rù ṣe ń bà mí.
Okay.
Àwọn ọlọ́kadà yẹn tán fẹ́ take advantage lẹ́ẹ̀kan. Ṣé get ẹ̀ ń sìn?
Okay.
Ìyẹn number one. Number two, àwọn ọlọ́kadà tá à ń pè tí gbogbo wọn ò dá wa lóhùn.
Okay.
Number three, wọ́n wo báwọn ọlọ́kadà tó wá ń kọjá lọ lẹ́gbẹ̀ẹ́ wa ṣe ń wò wá.
Ẹ̀ wọ́n wà bí àjòjì náà.
Wíwò tó ń wò wá yẹn náà tó kẹ́rù máa bá ẹ pé pẹ̀lú gbogbo tá a kó dání, ẹ mọ̀, gbogbo gadget ọwọ́ èèyàn.
Ọlọ́run á máa ṣọ́ wa.
Àmín o. Rárá o.
Abúlé kan ni.
Epo. Ẹbu ìfọpo rèé o, kò síbi tá a lè páàkì sí bí o. Ìyẹn ní ìṣòro Ibẹ̀ yẹn ò dáa.
A lè wọ ibà yìí.
Kò dáa, mọ́tò àfàyà gbalẹ̀. Mọ́tò àfàyà gbalẹ̀. Tàwa ń tàn padà bọ̀. Ẹ mọ̀ra sa o. Yes sir.
Yes sir. Yes sir.
Yes sir. Igbó Olódùmarè là ń lọ.
Ẹ wo straight, ẹ ṣá máa lọ, ẹ má jàbí kankan, ẹ ṣá máa lọ, ẹ ṣá máa lọ.
Tẹ bá dé Àwọ̀.
Àwọ̀, ẹ ṣá máa lọ straight náà. Tẹ bá ti kúrò láwọ̀ tán nísìn, Ẹ tẹ́ bá ti ìlú tẹ́ bá tẹ́ kàn wájú àwọ̀ ibẹ̀ lẹ́ ti yà sọ́nà Igbó Olódùmarè náà, ẹ ṣáà máa lọ straight.
Tẹ́ bá ti dé bẹ̀, ẹ tẹ̀ sí rí signboard.
But á tó wákàtí mélòó? Á tó wákàtí mélòó báyìí? Á tó wákàtí mélòó bá ṣe ń lọ yìí?
Ṣe rí pẹ̀lú mọ́tò tẹ́ gbé lọ́wọ́ ẹ̀.
Kò jìnnà, ojú ọ̀nà ọ̀dà ni, kò jìnnà.
Ẹ lò tó 1.5 hour, 1 hour sá.
Àwọn kan ìgbọ́ ojú ọ̀nà ni.
Òjò tó rọ̀ yẹn, ojú ọ̀nà táì road kò kọjá second video.
Ẹ wọ, ẹ sábà lọ straight.
Ẹ ṣáà máa lọ straight.
Ẹ ṣé o. Ẹ ṣé. Ẹ mójú wọn. Ṣe mójú wọn?
Mo yá. Abúlé.
Ẹ gbọ́.
Gbogbo bá ṣe ń sọ yìí. Ó kì í afẹ́ tàn padà. Ọlọ́run, gbogbo bá ṣe ń sọ yẹn. Gbogbo bá ṣe ń sọ yẹn kò fíríkì mi. Mi ò Wípé ó jìn ọ̀nà kíní kan.
Bó ṣe ń sọ̀rọ̀ ọ̀nà tí ò dáa.
Àwọn mọ́tò ṣáà ló dábúlé ilé.
Mo fẹ́ wò pé tá a bá lè rọ́pò àwọn táwọn ọlọ́kadà bá lè gbé wa gẹ̀ẹ́tẹ̀. Bá a ṣe ń lọ nínú ìrìn àjò wa, a ti ní ìrètí. Lóòótọ́ ilẹ̀ ti ń ṣú, ṣùgbọ́n wọ́n ní ká fọkàn balẹ̀, wọ́n máa gbé wa pẹ̀lú ọ̀kadà. Kí lorúkọ abúlé táwa yìí?
Kájọlá Arẹ̀pà Òkè Igbó.
Kájọlà Arẹ̀pà Òkè Igbó nípínlẹ̀ Oǹdó, ibẹ̀ la wà yìí. Láti bí wọ́n á gbé wa pẹ̀lú bike ẹlẹ́sẹ̀ méjì náà, ẹlẹ́sẹ̀ méjì dé Òkè Láńgbòdo.
Fagua Tourist Center.
Fagunwa Tourist Center. Abẹ́ ẹni tó máa gbé wa sí 4,000 pé kánjọ fún wa 4,000 ó sì gbà. Then a ní kí everybody máa ṣayé lọ, kí everybody be happy.
Actually, I'm not a corper, but
Historian man. Historian man.
TP student.
Okay, TP. Okay, school wo? School wo? Àṣẹ kúrò ní Nàìjíríà.
SOS actually na ní ọ̀dà mọ́ nígbà tá a fẹ́ parí during our teaching practice at Oloroke Grammar School. I went there and seeing is believing. Likewise, I
Ṣé lóòótọ́ ni pé ẹ wá sọ èbó ọmọ Yorùbá jọ ní ẹgbẹ́ ìjà gbé èbó pamọ́? Àṣọ mi ò wá wá sí 2,000 ìjà gbé èbó pamọ́. Ṣé lóòótọ́ ni pé àwọn nǹkan ìyanu wà ńbẹ̀ táwọn eléèbó ń pè ní mystery?
Nǹkan ìyanu Sure, ó wà ń bẹ̀ rí tó yẹ pé ó dájú. Ibì kan tún wà bẹ̀ tó ń pè ní igbó ìdákẹ́rọ́rọ́. When you get there, ẹ má bínú, ẹ
Ẹ wá sọ èbó, ẹ tí a sọ Yorùbá Yorùbá làwà.
Àwọn ìpadà sí bá.
Ẹ bá mi fún ìyá tó ń ta kinní wọ́n fi ṣe.
Ẹ fún ìyá ní owó, owó iṣẹ́ tẹ̀mí fẹ́ ṣe ní owó ẹ̀.
No, ẹ fún ìyá tó ń ta.
Ó gbowó iṣẹ́ ní gbowó iṣẹ́ rẹ̀ ní o.
Owó sẹ́sí náà.
Owó Chelsea everybody máa fi ṣàjọ ayé. Ẹ jẹ́ ìtẹ̀wá lọ kílẹ̀ tó ṣú ẹ̀gbọ́n. Ó yẹ ìtẹ̀wá lọ. Tá bá padà dé. Tá bá padà dé, a máa ríra náà. Ṣé máa rà?
Wọ́n lè rí ọlọ́yin kámẹ́rà pa náà. Safe, safe, safe journey, bro.
Ẹ ṣe.
Kámẹ́rà pa náà. Báwo ló ń dúró?
Ẹ fídíò àwọn mọ́tò yẹn. Àwọn mọ́tò
Ti yà, ó ti yà.
Ẹ máa rárá mọ̀mọ́ o.
Àwọn ṣúgà báyìí ní Friday Ọ̀ṣun State jáde tí wọ́n á táyì.
Wọ́n gbé mọ́tò débẹ̀.
January ṣe
Àwọn bíríìjì eléyìí, ẹ̀gbọ́n, slow down díẹ̀.
Kí ló ń porúkọ odò eléyìí?
Odò Àwọ̀.
Ẹ já ya.
Àwọn èèyàn gan wẹ̀ ń bẹ̀.
Ọkọ̀ àwọn ìwẹ́.
Ẹ̀gbọ́n jẹ́ ẹ̀gbọ́n àwọn ọmọ kékeré.
Olùwẹ̀ kò sí wàhálà. Odò Àwọ̀.
Àwọ̀ Àwọ̀.
Ṣe rí ìwúyà dáadáa ṣáàbí ká páàkì ká wùyà. Ọlọ́run àtàrí ẹja ẹjọ́ ẹjọ́ ẹjẹ́ ẹjẹ́ mi tọ̀nà.
Ilé táwọn yìí ń sábà yìí.
Mo lé iná.
Mi ò lè yín. Ah.
Mo jẹ́ mọ̀ kí mo sọ fún ilé ẹ bá fún tíìmù lẹ́yìn ní owó àjọ ni.
Kí náà forúkọ odò yẹn? Odò Àwọ̀.
Ẹ gbọ́, kí lórúkọ odò yìí? Àwọ̀.
Lójú ọ̀nà wa, a gba orí afárá odò Àwọ̀ kọjá. Kí ló dé tó fi ń pè lódò Àwọ̀? Ṣé ẹ mọ̀? A dé ibi tí wọ́n ti ń ṣe epo, àwọn epo tẹ̀ ń lò tẹ́ fi ń jẹ, tẹ́ fi ń dín ata ráìsì. Ẹ kú iṣẹ́ mọ́, ẹ kú iṣẹ́ dájú wa o. Ẹ kú àlejò wa o.
Àwọn àtàwọn ti dábàá yẹn. Ó ti kọjá sábà.
Ẹ kú iṣẹ́ mọ̀mọ́, ìwọ ni máa ń ṣe ń bẹ̀. Ṣé ń fẹ́ náà ni àbí? Yes ma. Yes. Ẹ kú iṣẹ́. À ń lọ sí òkè Láńgbòdo ní bá ṣe wá rí ibi tí wọ́n ti ń ṣe ẹyìn bí a ní ká yà kí ẹ̀yin mọ̀mọ́ wa. Ẹ kú iṣẹ́ o. Ẹ kú iṣẹ́ o. Ẹ kú iṣẹ́ mọ́mí wa o. Ẹ kú iṣẹ́ sà o. Ẹ jọ, kí náà forúkọ ẹbú rèé? Ẹbú ìfọ́kú. Ẹbú ìfọ́kú. Ẹ àwọn àgbà tí wọ́n fi wọ́n ṣe ẹyìn nìyẹn. Àgbà tó fi ń ṣe ẹyìn rèé. Ogun sọ. Ìhá lélẹ́yìí, ìhá.
Àdàró ni o.
Ẹ́?
Àdàró náà máa ń pè é.
Àdàró.
Àdàró. Tán bá ti sepo mọ́ sepo yìí tán báyìí nísìnyí, ìyókù tó bá wà ń díẹ̀ òní wọ́n ó wá gbé apẹ̀rẹ̀ síbẹ̀, ó wá gbé lórí rọ́bà tó bá tóbi irú eléyìí báyìí, ó wá gbá pẹ̀rẹ̀ sínú ẹ̀, bá ti gbá pẹ̀rẹ̀ sínú àwọn àdàró yẹn, ó wá dà sínú ẹ̀. Epo tó bá wà ń bẹ̀ ni ó máa jò sínú rọ́bà. So àdàró eléyìí ni wọ́n á fi ṣe ògùn sọ.
Ogun sọ̀nà mú dání yìí.
Ẹ o, kíní yìí ó ló máa di kíní eléyìí tó ti yé yín.
Ó yàtọ̀ sí ìhá.
Ó yàtọ̀ sí ìhà lélẹ̀.
Ìhá nìyẹn o. Ṣé epo wa lélẹ́yìí tó?
Ara o, omi ẹ̀kú.
Omi ẹ̀kú rèé.
Ibẹ̀ ni wọ́n á ti ṣe kíní epo yẹn. Tí wọ́n bá kíní epo tí wọ́n máa ń ṣe ni wọ́n á máa fọwọ́ gbé báyìí sínú rọ́bà. Tí wọ́n bá ti gbé sínú rọ́bà, wọ́n á sì sínú goro báyìí.
Ẹ bá ti wá sí, tó bá ti wá jiná ló máa tà báyìí. Tó bá fi máa dín ata ráìsì.
Wọ́n ní kò gbé wà mí.
Òkè Láńgbòdo.
Òkè Láńgbòdo náà la ń lọ.
Bàbá mi.
Wọ́n fẹ́ fi hàn kan hàn á mẹ́rin.
Ìgbín náà bẹ́ẹ̀ tó ti mọ ìgbín rábàtà.
Ìgbín ńlá.
Ìgbín ńlá.
Ẹ kú iṣẹ́ mọ̀mọ́ o.
Ẹ kúṣẹ́, ẹ kúṣẹ́.
Ṣé epo gbígbóná yẹn rèé?
Nígbà tá a ṣe epo, tá a wá rí epo orí ẹ̀, gbà tá a rí epo orí ẹ̀, èyí tó wá ṣẹ́kù sísàlẹ̀, afẹ́kẹ́ kò yókù jáde, àwa kó sínú rọ́bà báyìí. So wàá máa jáde báyìí.
Ó ń jáde sísàlẹ̀.
Jáde sísàlẹ̀.
Ṣé bàbá fẹ́ repo báyìí lè tepo fún wa? Èló lẹ́ta kẹ́ẹ̀gì kan fún mi?
50,000.
Ah, ah, ó ti pọ̀ jù mọ́ mi wá. 930,000, 30,000 ń gbòòrò, 28,000 ń gbòòrò.
Ọdí o.
Èló lẹ́ta fún mi? Èló lẹ́ta fún mi?
A tà fún yín ní 25. Ẹgbẹ́ ra 30,000 ń gbòòrò, àjẹmọ́ta 25 fún yín lóko. Kẹ̀sì pé difference ti wà ń bẹ̀.
Mo máa wá rà lọ́dọ̀ yín o.
Lọ́dà ọ̀dà. Àmọ́ rẹ̀.
Ṣé àmọ̀ bóyá a sì máa bá yín tá a bá ń padà bọ̀.
Ó ṣe ń jáde látẹnu ẹ̀rọ.
Àǹtí, ẹ kúṣẹ́.
Okay. N tí ó depo tá ń jẹ tá a jẹ rèé.
Bẹ́ẹ̀ni.
Tábì dín ata ráìsì lálẹ́. Ẹ kú iṣẹ́, iṣẹ́ ńlá làwọn èèyàn wọ̀nyí ń ṣe o.
Ah, máa àǹtí yìí náà ṣá.
Ah, àǹtí.
Ah, ẹ jẹ́ wá bá yín ṣe.
So ṣé báyìí ṣe ń ṣe ẹ̀ wọ́n pọ̀ pọ̀ nìyà bí?
Ó máa jáde ní
Wá epo ìsàlẹ̀ á máa jáde.
Tí tó wá ń sáré máa jáde sí ilé.
Ah, iṣẹ́ tẹ̀ ń jẹ́ kó ti ẹni tó jẹ́ sí gbogbo ẹ mọ wàhálà tó ń ṣe, wàhálà tí wọ́n ń ṣe o. Lẹ́yìn ìgbà tán kó ẹyìn tán, wọ́n fi ẹyìn, wọ́n sí ẹyìn tán, wọ́n ṣe wá ṣe báyìí, wọ́n ṣẹ̀ tún wá gbélé náà padà.
Àwọn kú, ẹ kúṣẹ́. Ẹ kúṣẹ́, brother. Èkùrọ́. Ok. Ṣé lè yóò wúlò mọ́ báyìí?
Ó wúlò.
Kí ló máa fi lè ṣe?
Tọ́ bá pa èkùrọ́ lè tán báyìí, tó bá gbẹ tán, wá fi ṣòro.
Á tún fi ṣe òróró. Ah, well done. Two in one. Wọ́n máa ń ṣe kí ni?
Láti wàá máa bá mi gbé.
Ẹ jẹ́ ètò máa lọ. A lè padà wá rà. A lè padà wá rà láàárọ̀ lọ́la. Ẹ̀yìn ẹ̀rọ tẹ̀ ń wò yẹn ni wọ́n fi ń lọ ẹ̀yìn kó tó di pé wọ́n wà kó dà.
Kí ló kọ abúlé yìí?
Awọ, abúlé awọ, abúlé awọ láwà yìí. Làkọ́kọ́ Òkè Láńgbòdo tẹ̀léra wọn.
Ó ti yà.
Ok, ẹ já lọ, ẹ já lọ, ẹ já lọ. Gbogbo ẹni tó ti ka àwọn ìwé tí bàbá Daniel O. Fágúnwà tí wọ́n kọ ni wọ́n mọ̀ wípé akọ́ṣẹ́ ni òǹkọ̀wé náà ṣe. A dúpẹ́ púpọ̀ Fún ilé ẹ̀kọ́ eléyìí tí wọ́n fi sàmì orúkọ wọn, Fágúnwà Memorial High School, Igbó Olódùmarè, Òkè Igbó, Ondo State. Ìlú tá a wà yìí, tàbí kí n pé abúlé tá a wà yìí, ni wọ́n ń pè ní Igbó Olódùmarè. Ta ló jẹ́ kí ibi a wà yìí lókìkí bẹ́ẹ̀ bí ò jẹ́ bàbá wa D.O. Fágúnwà tó ṣiṣẹ́ takuntakun, tó jẹ́ kí gbogbo àgbáyé ó mọ̀ wípé ibì kan bẹ tí ń jẹ́ Igbó Olódùmarè. Ẹ máa bá wa ká lọ bá ti pọn kọjá lọ sórí òkè Láńgbòdo. Ọlọ́kadà wa ti ń gbé wa lọ, Brotherly Adébáyọ̀, èèyàn bẹ̀. Ẹ máa bá wa ká lọ. Yes ma. Yes ma. Ẹ jọ, Igbó Olódùmarè là ń lọ, òkè Láńgbòdo. Òkè. Bàbá àgbàlagbà kan tó máa ń ṣàtọ́nà lókè Láńgbòdo yìí náà.
Ẹ mọ nọ́mbà wọn.
Àmọ́.
Iṣẹ́ ọkọ̀ sójú ọ̀nà. Ojú ọ̀nà. Ẹ wò ó. Ibi tí wọ́n tó wù sí ilé yìí, ilé yìí, tí ewé yìí wù sílẹ̀ yìí. Ẹni ẹ yà lẹ́gbẹ̀ẹ́ bá kẹ́ béèrè ilé ẹ̀, ó kọ nọ́mbà sára ẹ̀ kẹ́ lọ pé tó ní ìmọ̀.
Ẹ ṣé màmá. Ẹ ṣé màmá.
Ẹ kú iṣẹ́ sá o, ẹ kú iṣẹ́.
Tó o bá ń fẹ́ epo tó dáa, epo pupa tó dáa, máa bọ̀ lókè Igbó. Ibi báyìí náà sọ àbí?
Ibo nílé o? Ibo nílé bàbá tí máa ń mú yàn lọ
Ẹ jọ̀ọ́, òkè Láńgbòdo là ń lọ. Àwọn wá bàbá tí
Ilé bàbá yẹn a fẹ́ kọ nọ́mbà.
Ṣé fẹ́ ṣe kẹ́gẹ̀?
Mo rò pé ti bèrè wọn ní.
Ẹ wọ́n ní ká máa bọ̀ bíbà.
Bàbá yẹn pé ká fi kọ nọ́mbà wọn, ká pè wọ́n.
Wọ́n lọ kọ nọ́mbà sí.
Wọn ò júwe bẹ̀ fún yín.
Ibi iná fi júwe.
Wọ́n náwó báyìí, wọ́n ní tá bá kọjá
Wọ́n ní gántà.
Ẹ mọ̀ dára lọ bèrè lọ́wọ́ àwọn èmi náà mọ̀.
Ẹ ṣé dáa.
Ẹ ṣé sà. Àwọn náà mọ̀ bẹ̀. Ọ̀dọ́ ní nọ́mbà wí.
Well done, eh? How?
Fine o.
Ká béèrè lọ́wọ́ bàbá tó mọ̀.
Ẹ máa sà. Yes sir. Ẹ jọ̀ọ́, òkè Láńgbòdo là ń lọ.
Wọ́n mọ mú yàn lọ bẹ̀ ni.
Bàbá
Wọ́n ní bàbá kan máa ń mú yàn débẹ̀. So
Ṣé ẹ ti pè é ní?
A fẹ́, wọ́n ní ilé wọn pọ́n kọ nọ́mbà sí.
Nọ́mbà lọ́wọ́ ilé rẹ̀ níbẹ̀. Òkè ilé yẹn.
Ilé wọn sílé o.
Ẹ̀rù ń ba woman yẹn ni because ó sì ń padà sùn.
Ewé tíì rèé o. Ewé tíì ó dáa fún ibà. Bí ibà bá ń ṣe èèyàn, bí èèyàn bá sì mu, bí ìgbà èèyàn bá mu Lipton àbí Top Tea rẹ̀. Eléyìí ni wọ́n ń pè ní há. Network tí wọ́n sí. Èkùrọ́ rèé o. Ṣé ẹ dé kùrọ́ mọ́? Ah, no network o.
Glo yẹn ló ń bì.
Ìyá. Ah. Ok, ṣé ká wá dúró dè yín ni àbí ó máa pẹ́? Ok, ẹ sí nínú abúlé.
Ok, Òkè Igbó lẹ wà. Ok sir. Ok. Ẹ torí pà ní nọ́mbà yín lọ́wọ́ tẹ́lẹ̀ náà ṣe gba nọ́mbà yín lábúlé yìí ni. Ok. Ṣé abẹ́lé ni tẹ́ lè fà wálé lọ́wọ́ tó lè mú wa lọ bẹ̀ ni? Kò sí. A fẹ́ mọ̀ nípa igbó yẹn náà ni a kàn tí ẹ fẹ́ débẹ̀, a débẹ̀ rí. Àwa méjì ni sà. Ok. Ó dáa. Bóyá tó bá àárọ̀ ọ̀la àbí? Ẹ kò sí wàhálà. Ẹ kò sí wàhálà. A l'option nígbà tí ò bá sí. Ṣé ní ká kí yín ni o. Yes. Àlàáfíà. Yes. Eléyìí ni wọ́n ń pè ní èkùrọ́. Ẹ̀yin tẹ́ ẹ̀ rí èkùrọ́ rí, èkùrọ́ rẹ̀. Tẹ̀yìn ẹ̀ ni wọ́n ti lò, tí wọ́n ti sè, tí wọ́n fi ṣe epo pupa, ìyẹn ní ẹyìn.
Lady yẹn sọ fún mi pé wọ́n lè fi eléyìí náà ṣe òróró tinú ẹ̀.
Ó ní ìyá tí ó ń ṣe òróró ní Leper Colony yẹn tó ń ṣe àdí àgbọn.
Ok.
Tó ń lò rèé.
Irọ́, àgbọn ni o, àgbọn gangan náà fi ṣàdí àgbọn.
Wọ́n
Wọ́n lo eléyìí náà, wọ́n fi àdí náà fi eléyìí ṣe àdí dúdú.
Àdí dúdú. Àgbọn ni wọ́n fi ń ṣe àdí àgbọn. Òótọ́ ni tó ń run àdí àgbọn yẹn, àgbọn náà fi ṣe yẹn. Bọ̀ eléyìí náà fi ń ṣe àdí dúdú, àdí ẹ̀yàn. Nísìnyí tá a ti wà ní Igbó Olódùmarè, bàbá tí yóò mú wa rìnrìn àjò lọ sí Òkè Láńgbòdo, àwọn la ti ń retí láti bí wákàtí kan báyìí, ṣùgbọ́n wọ́n ti dé, àsìkò sì ti tó láti máa rìnrìn àjò lọ. Ẹni tí ò bá dábúlé rí, báwọn ilé abúlé ṣe máa ń rí rèé.
Ó bọ́ bóyá mo gòkè, mo fẹ́ máa gòkè àwọ̀ yẹn bọ̀, iléeṣẹ́ mi bá bẹ̀rẹ̀ sí bọ́, kò wá sí mẹkáníìkì. Ó sọ ìyẹn ló wá dín ìrìn mi kù, mo wá rọra ń rìn díẹ̀díẹ̀ tí mo fi dé òkè àlàáfíà. Ó mọ̀ pé wá máa pẹ́ sí ká pé kì í ṣe yẹn ni kò gbà mí ní bí ẹ ṣe ń pè mí yẹn, kò rí bí sí òkè gbó tiẹ̀ tó 30 minutes.
Ẹ jẹ́ ká tètè máa lọ torí ilẹ̀ tó ti ń
Ilẹ̀ tí ó ti ń ṣú. Ok.
Torí òkùnkùn tó máa ṣú inú igbó yàtọ̀ sí.
Bẹ́ẹ̀ni.
Oníwòye àná ti wà nílùú.
Èmi mo ẹsẹ̀ lọ gan ní àní bí mo ṣe wọ tí mo fẹ́ lọ sùn.
Oní bọ̀bọ̀ tí.
Mo kí yín o ẹ̀yin olólùfẹ́ mi, ẹ káàbọ̀ sí Igbó Olódùmarè, ibùdó ìṣẹ̀ǹbáyé tó yẹ kẹ́ ẹ mọ̀ nípa ẹ̀. Ẹ máa bá mi ká lọ nínú ìrìn àjò. Bàbá, mo kí yín o, ẹ ṣe ń tẹ́ ẹ mú wa wá bí o.
Ọmọ kú abọ́ o.
Torí wọ́n níbi onílé bá fọ̀nà sí làlejò òótọ́. Àti pé gan àjèjì kò lè mọ sàárè àfọ́jú. Bí ò bá yẹ kára lé kan rìn ẹ̀ ń tán sí bí. Kúnlé Fásùgbà lórúkọ mi. Ìkànnì Yorùbá Gidi TV ló kọ iléeṣẹ́ tẹlifíṣàn wa.
Ìkànnì Yorùbá.
Bẹ́ẹ̀ni.
Orúkọ tèmi ni Ọlárẹ̀wájú Ọ̀kẹ́ Ajé, tí mo jẹ́ ọmọ bíbí ìlú Òkèigbó. Mo jẹ́ ọ̀kan nínú àwọn tí ó jẹ́ pé ó mọ̀ nípa Ìtàn àti ìṣẹ̀ǹbáyé ní pàtàkì jùlọ tó dá lérí òkè Láńgbòdo yìí. So torí pé ọjọ́ ọ̀pá ó ti pẹ́ nídìí, so bẹ́ẹ̀ gẹ́lẹ́ ni a lè sọ wípé ìtàn yẹn ṣe rí sèmi. So.
A kà á nínú ìwé tí bàbá wa Daniel O tí wọ́n ṣe, ìyẹn D.O. Fágúnwà, tí wọ́n ti kọ ìtàn nípa igbó Olódùmarè, Ògbójú ọdẹ nínú igbó Irúnmọlẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ṣé ọ̀pọ̀lọpọ̀ ń wò pé ìtàn àròsọ ni Òkè Láńgbòdo gbogbo ẹ̀ tí ń bẹ nínú ìwé yìí o. Wọ́n ń yà wá lẹ́nu láti rí i pé ìlú ni tó wà ní tòótọ́.
Ẹ ṣé atọ́kùn. Èèyàn tó sọ pé òwú ò tẹ́rù, èyí tó fẹ́ fi taná ló mú. Tí wọ́n á ní ìgbà tí èèyàn ò bá ti rí kò lè gbàgbọ́. Tó bá jẹ́ wípé ó rí bẹ́ẹ̀, ẹ bá bá mi sọ fáwọn èèyàn kán fẹsẹ̀ kan dégbò Olódùmarè, kán wo nǹkan tí àrà tí Olódùmarè tó dá sí orí òkè Láńgbòdo.
Láńgbòdo nínú igbó Olódùmarè. Ó dà, àwọn Haúsá àwọn ní gan ni.
Áfíjì, bẹ́ẹ̀ ni.
Tó túmọ̀ pé ròyìn ò tá fojú bá.
Rárá.
Ẹ jẹ́ àfojú gan ni ẹ̀.
Yes.
Ẹnu ọ̀nà, ẹnu ìloro tí a gbà lọ sínú òkè Láńgbòdo rèé nígbó Olódùmarè. Ẹ̀ ń bá ní kọ́kọ́rọ́ lọ́wọ́ nìkan ló lè ṣí. Gidigba ó lè ṣílẹ̀kùn. Bàbá wa tó ní kọ́kọ́rọ́ lọ́wọ́ wọ́n fẹ́ ṣí yìí o.
Ẹ káàbọ̀ sí igbó Olódùmarè.
Ẹ ṣeun bàbá. Ìjọba kan ló wá ṣe àtẹ̀gùn ìyẹn step tá à ń tẹ̀ yìí. Láti ìjọ kò rí bẹ́ẹ̀.
Láti ìjọ kò rí bẹ́ẹ̀.
Wọ́n láwọn nǹkan abàmì ó ṣodo síbi inú igbó yìí. Bẹ́ẹ̀ lórí àbí?
Bó ṣe rí nìyẹn, bẹ́ẹ̀ lórí o. Torí tá a bá ń sọ̀rọ̀ nípa òkè Láńgbòdo, à ń sọ̀rọ̀ nípa àwọn nǹkan ìṣẹ̀ǹbáyé. Ní ìkóríta tá a wà yìí ni a máa ń pè ní àwa tó jẹ́ akọni jẹ́ méje ní ìkóríta tá a wà yìí.
Bó ṣe wà nínú ìwé yẹn.
Bó ṣe wà ní inú ìwé yẹn. Ìkóríta tá a wà yìí òun ni à ń pè ní àwọn tó jẹ́ akọni jẹ́ méje. Tá a bá wo abẹ́ àpáta yìí, a máa rí àpáta kan ní abẹ́ àpáta yìí tí à ń wò yìí.
Eléyìí.
Bẹ́ẹ̀ ni, tá à ń wò yìí.
Tí ìkarahun ìgbín kan bá.
Tí a bá ní ká wò ó, a rí àpáta kan tí à ń wò yìí.
Tí ìkarahun ìgbín ń bẹ wájú ẹ̀.
Tó wà níbẹ̀ yìí. Ẹ bi mí léèrè pé irú àpáta wo ni?
Bó ló ti bó lórí?
Àpáta tí à ń pè ní àpáta Àdìmúlà.
Àpáta Àdìmúlà.
Àpáta Àdìmúlà. Àpáta Àdìmúlà ni.
Bó ló ti á jẹ́?
Ẹ ṣé. Ní ìgbà ìwáṣẹ̀, ní ìgbà tí àwọn akọni méje tí wọ́n wá ṣọdẹ nínú igbó Olódùmarè.
Ìyẹn nínú igbó yìí.
Nínú igbó yìí. Àpáta yìí jẹ́ àpáta tó jẹ́ pé akọni ni fúnra ara ẹ̀. Ó jẹ́ olùlàjà láàrin ẹnìkan sí ẹnìkejì. Gẹ́gẹ́ bí a ṣe mọ̀ wípé àwọn tó jẹ́ akọni jẹ́ méje, kò sí ọ̀lẹ nínú gbogbo wọn. Kò dẹ̀ lè sí ká bára gbé ká má bára jà. Tí èdè àìyedè bá ṣẹlẹ̀ ní ìgbà yẹn, ẹni tí inú bá bí láti dá ẹjì ṣèdájọ́ fúnra rẹ̀ fún ẹnìkejì ẹ̀, tí ẹnìkejì yẹn bá ti sáré tó wá di àpáta yìí mú, kò sí bí irú ẹni, bí irú inú yẹn ó ṣe lè bí irú ẹni bẹ́ẹ̀ Kò gbọ́dọ̀ fọwọ́ kan rú ẹni bẹ́ẹ̀ mọ́.
Àfi kó yá jẹ́ kínú ẹ̀ rọ̀.
Àfi kó yá jẹ́ kínú ẹ̀ rọ̀.
Inú bíbí wọn ò fi iṣẹ́ mi rán ẹ̀dọ̀ funfun wọn ọ̀bẹ ọlọ́wẹ̀.
Kò gbọ́dọ̀ fi pé bóyá nǹkan kan ṣe tàbí pé bí ọ̀rọ̀ yẹn ṣe dùn tó kó gbẹ̀san nígbà tí ẹnìkan èjì yẹn bá ti di àpáta ìmú. So ni à ń pè ní àpáta àdìmúlà. Ó jẹ́ olùlàjà láàrin ẹnìkan sí èkejì.
Ẹ ṣeun o. Bó ní ti karahun mi ti jẹ́?
Ẹ ṣe ẹ rí wípé kò sí bá a ṣe máa sọ̀rọ̀ olùlàjà tá ó jẹ́ ẹ̀rọ̀, ó jẹ́ nǹkan tó ń pẹ̀tù sí nǹkan tó bá gbóná. Ilé tó bá ti dín ní ìgbín, tí wọ́n bá fi ìgbín pilẹ̀ rẹ̀, ó máa ń ní ìrọ̀rùn nínú ni.
Ẹ̀rọ pẹ̀sẹ̀ntì gbìn.
Gẹ́gẹ́ bá a ṣe bá mi.
Kí ni kúlùsọ táwọn fi ṣeré ńgbà kékeré?
Kúlùsọ yẹn gan-an bí ẹ ṣe ń wò yẹn, òun náà là ń pè ní kúlùsọ. Kúlùsọ tẹ́ ń dẹ̀ ń wò yìí, ó jẹ́ àwọn ó jẹ́ tí ta bá rí ọmọ tó jẹ́ pé kò mọ̀ dáadáa, a máa ń fi hàn.
Bá a ti máa ṣe rè. Kúlùsọ kúlùsọ abiyamọ fẹ̀yìn sọ, kúlùsọ kúlùsọ abiyamọ fẹ̀yìn sọ. Ńgbà wà ní skul a máa fọwọ́ mu ni. Mo rò pé màá lè rí jáde.
Ó dẹ̀ wà bẹ́ẹ̀ o.
Kúlùsọ kúlùsọ abiyamọ fẹ̀yìn sọ, kúlùsọ kúlùsọ.
Ó wà bẹ́ẹ̀.
Mo fẹ́ káwọn èèyàn mi rí ni o.
Okay.
Kúlùsọ kúlùsọ. Bóyá àwọn òjò tó sì rọ̀ yẹn ti lé wọn kúrò. Kòkòrò kan ni wọ́n pè ní kúlùsọ yìí. Kí làlàyé ọ̀rọ̀ tẹ́ fẹ́ ṣe ń pa ẹ̀ fún wa?
Kúlùsọ.
Bàbá tiẹ̀ wá rí.
Kúlùsọ jẹ́ kòkòrò tó jẹ́ pé ó wúlò púpọ̀. Bẹ́ẹ̀ ni, ní pàtàkì jùlọ ní ilẹ̀ Yorùbá, tí ibi tí ọmọdé bá pọ̀ sí, kúlùsọ ó ṣe pàtàkì. Okay. Tí a bá ní ká wo iṣẹ́ tí kúlùsọ ń ṣe, ó wúlò púpọ̀ ní ẹ ti rí.
Ẹyẹ kan ní mọ̀ rárá bàbá yìí.
Wọ́n wá kí yín pé ẹ káàbọ̀.
Kí ló kọ àwọn ẹyẹ eléyìí?
Wọ́n wá kí yín pé ẹ káàbọ̀ torí pé a kì í péré akọni kọ́ má fi dà lálẹ́.
Gàràgà.
Kò sí bí igbó Olódùmarè nǹkan tó fi yàtọ̀ sí àwọn tourism tí a ní ní ibikíbi nìyẹn. Tẹ́ bá wo igbó yìí, ẹ rí i pé kò wọ́n san rí.
Wọn kì í ṣan.
Wọn kì í ṣan.
Wọn kì í rókó bí.
Bó ṣe wà láti ìgbà ìwáṣẹ̀ náà ló ṣe wà yẹn.
láíláí
Ẹ rí i pé láti wá síbí kò sí tá a bá ti dé tá a ti ṣílẹ̀kùn, àwọn wá kí àlejò káàbọ̀, nítorí pé àwọn tó wà ní òkè wọ́n ju àwọn ẹ̀ta wa lọ. Ẹ jẹ́ ká lọ.
Àyà mi ló já, mo kàn dédé kankan kú. Mi ò rí tẹ́lẹ̀.
Èyí ni bàbá onírùngbọ̀n Yẹ̀wùkẹ́. Ẹni tí ń gbé ibi gegele òkúta.
Bàbá onírùngbọ̀n Yẹ̀wùkẹ́, irùngbọ̀n náà ló gùn báyìí. Tàǹbàbà.
Bàbá ní iṣẹ́ ẹranko ṣe nìyẹn.
Bàbá onírùngbọ̀n Yẹ̀wùkẹ́ tí ń gbé ibi gegele òkúta. Mo gbọ́ láyé yín nípa rẹ̀ o.
Bàbá tí a ń pè ní bàbá onírùngbọ̀n Yẹ̀wùkẹ́, ó jẹ́ ènìyàn. Bàbá onírùngbọ̀n Yẹ̀wùkẹ́ ó jẹ́ ẹranko nítorí pé ibi ní inú igbó yìí ni bàbá ń gbé, ibẹ̀ náà la bá gẹ́gẹ́ bí ìtàn ṣe sọ fún wa. Bàbá yìí jẹ́ babaláwo hánrán. Tá a bá wò ẹ ti rí àwọn ètò bàbá nílẹ̀. Tí ọ̀rọ̀ bá rújú ní ìgbà tí àwọn èèyàn bẹ̀rẹ̀ sí láǹfààní láti wá sí igbó Olódùmarè, Yálà láti wá ṣọdẹ ni o tàbí láti wá dáko. Wọ́n dá ifá kan lọ́dọ̀ bàbá. Níbi tí a ti yà wọlé yẹn la fẹ́ fi kọ́ àbà ní ìgbà náà. Bàbá wa sọ pé àwọn tó ń gbé ní orí òkè Láńgbòdo ó pọ̀ ju àwọn tó máa wá lọ. Wọn à dẹ̀ nífẹ̀ẹ́ kẹ́nikẹ́ni kó dí wọn lọ́wọ́. Fún ìdí èyí, kán sún síwájú, kán lọ kọ́ àbà ènìyàn síbẹ̀. Ìdí nìyẹn tí àbà yẹn fi jìnnà.
Àwọn ẹ̀mí kan ń bẹ lórí òkè.
Ní ibi wọn à dẹ̀ ní fẹ́ kí ẹnikẹ́ni kó dí àwọn lọ́wọ́, pé wọn à ní jẹ́ káwọn èèyàn yẹn dúró ń bẹ̀ yẹn o. Òun ló fi jẹ́ kí àbà yẹn lọ sí ibi tó lọ yẹn. Títí dòní àárọ̀ yìí, bí èèyàn ṣe wù kó jẹ́ olùgbé ìlú Igbó Olódùmarè tó, kò gbúdọ̀ débi ṣẹ́gi ìdáná.
Wọn ò gbọ́dọ̀ ṣẹ́gi ìdáná, èèwọ̀ ni.
Èèwọ̀ ni. Tí bí àbà yẹn ṣe rí, nǹkan tí oore ọ̀fẹ́ tá a ní àti àǹfààní tá a lò ni pé bàbá wa jẹ́ ọ̀kan nínú àwọn ọdẹ tó tẹ Igbó Olódùmarè dó. And ó dẹ̀ fún wa ní oore ọ̀fẹ́ láti jẹ́ pé nígbà tí kó tó di pé ìjọba bẹ̀rẹ̀ sí gbà, lágbà tó bàbá tí ń ṣọdẹ, a máa ń bá bàbá gbé àpò dání. Gbogbo igbó bí kò síbi tá a mọ̀. Àwọn ibì kan wà tó jẹ́ pé ní àkókò kan a gbọ́dọ̀ débẹ̀. Bẹ́ẹ̀ ni, ní Igbó Olódùmarè.
Ṣé nírú àsìkò yìí a lè dáwọn ibi tá a fẹ́ dé?
Nírú àsìkò yìí, ó níbi tá a máa dé báyìí.
Ẹ jẹ́ á lọ.
Ẹ jẹ́ á lọ.
Mo mọ̀ tó gbádùn àwọn òkúta tó dúró lórí ara wọn yìí o. Ó mà rẹwà o.
Ó yá. Mo ní wọ́n ń ṣiṣẹ́ lọ́wọ́ nìyẹn. Ẹ kọjá. Nígbà tí a bá ń ka ìwé yẹn, tí bàbá sọ wípé nígbà tí òun ṣọdẹ tán tó rẹ òun, ó lóun gun àpáta kan lọ.
Bẹ́ẹ̀ni.
Ó lóun jókòó síbẹ̀. Nígbà tó tó ọ̀gànjọ́ òru, àwọn iwin jáde láti wá ṣèpàdé.
Bẹ́ẹ̀ni.
Ó ní wọ́n láti máa sọ pé kí olórí igbó kó jáde. Ibi tí bàbá wà rè, lórí àpáta
Lórí àpáta yìí.
Ibi tí bàbá wà rè. Tó bá di òru lénìí, a rí i pé gbogbo ewé tó wà ní tó yí àpáta yìí ká, á tan iná.
Wọ́n á tan ìmọ́lẹ̀.
Bẹ́ẹ̀ ni, títí di òní yìí lálẹ́ yìí.
Bíi gílóòbù.
Bẹ́ẹ̀ ni.
Gílóòbù èbó.
Ó dẹ̀ máa tàn. Kò yí padà. Kò yí padà rí. Ó máa tàn.
Tílẹ̀ bá ṣú wá síbí.
Tílẹ̀ bá ti ṣú.
Tílẹ̀ bá ṣú wá síbí lónìí.
Tí ó bá ti di bí aago 7 báyìí, kò sí ẹnikẹ́ni tó máa wá síbí mọ́. Kò sí ẹnikẹ́ni tó máa wá síbí mọ́.
Tó gbọ́dọ̀ wá síbí mọ́.
Ìyẹn ni pé onílẹ̀ fẹ́ lolẹ̀.
Torí àwọn iwin.
Oníkálukú á wà nílé ẹ̀. A lè wà ní ìletò wa ká máa gbọ́ ìlù. Wọ́n ń ṣeré Wọ́n á lùlù, wọ́n á jó, wọ́n á ṣe oríṣiríṣi.
Wọ́n máa lùlù ńbí.
Wọ́n kò sí pé bóyá wọ́n ń da ẹnikẹ́ni láàmú o.
Wọ́n ń ṣe tiwọn.
Wọ́n ń ṣe tiwọn ni o.
Ìṣọ̀wọ́ àwa èèyàn náà ń ṣe tiwọn.
Ṣe tiwọn.
Tiwa.
Nítorí ẹ̀ ni a ṣe sún sí ẹ̀yìn fún wọn. Ààyè wà láti ṣe nǹkan tó bá wù wọ́n. Àwa tá ń wá síbí, ó ní àkókò. Ó ní àkókò. Tí a bá rí i pé ibi tí a fẹ́ lọ pé àwọn èèyàn wà ńbẹ̀, à fún wọn lọ́wọ́ wọn o.
Àwọn èèyàn.
Bẹ́ẹ̀ ni.
Àwọn bàbá.
À fún wọn lọ́wọ́ wọn. À ní lọ bẹ̀ lákòókò yẹn. Bí àwọn èèyàn tiẹ̀ sọ fún wa pé ẹ jẹ́ ká lọ báyìí, à mú wọn gba bòmíì.
Ẹ̀yin máa mọ̀ pé àwọn Àwọn bàbá wà ńbẹ̀.
Ó ti di dandan. Nítorí ó ti di dandan. Nítorí pé àwọn ò kì í ṣe ìkà bí ènìyàn.
Ire ni wọ́n ṣe.
Wọ́n dẹ̀ ní àdéhùn tí wọ́n máa ń tẹ̀lé, tó jẹ́ pé wọn kì í yẹ àdéhùn.
Àdéhùn. Ìjà tẹ̀ wájú. Kílẹ̀ ò tó ṣú jù.
Èyí ni Òkè Láńgbòdo. Òkè Láńgbòdo rèé o.
Òkè Láńgbòdo.
Rèé o.
Láńgbòdo rèé o. Òkè Láńgbòdo rèé o. Ìpele ìsinmi. Òkè Láńgbòdo rèé o. Ó di gígùn.
Ó di gígùn.
Àìwọ bàtà gùn.
À ń wọ bàtà gùn tẹ́ bá ti lè wọ.
Ibi bí náà lásàgbà gbà padà.
Ibẹ̀ ni o.
Ṣé a lè bọ́ bàtà sílẹ̀?
Ẹ bọ́ bàtà sílẹ̀. Kò sí nǹkan tẹ́ ẹ fi sílẹ̀.
Ẹ lè bọ́, ẹ bọ́, ẹ bọ́.
Kò sí ẹni tó ń bọ̀ níbẹ̀.
Ẹ mọ̀ rọra o.
Ẹ gbà báyìí, ẹ gbà báyìí.
Ah, òkè yìí lágbára o. Ṣé ń gbà dání? Jẹ́ ń gbà dání.
Ó ń dà, ó ń dà.
Ok.
Ó ń dà.
Ẹ lè lọ sókè kẹ́ yí sí wa. Ẹ kàn ṣáà yí sí wa.
Ẹ̀yin kọjú sí wa.
Kò sí òun kan.
Irọ́, ẹ gbé lọlẹ̀ tẹ́lẹ̀.
Ẹ gbà. Ẹ lẹ̀, àwọn ọdẹ yìí ń gbìyànjú o. Ẹsẹ̀ mi ń yọ̀ ni. Ah, òkè Agunlà. Ń yọ̀ gan o, òjò gbọ́dọ̀ káyọ̀ mọ́ bíbá yìí o.
Òkè Láńgbòdo rèé o.
Òkè Láńgbòdo.
Ọ̀làgùn yìí o. Ní àìfi àkókò ṣòfò, ẹ jẹ́ ká sáré lọ sí aginjù ìdákẹ́rọ́rọ́.
Àwọn bàtà yẹn ṣá.
Ẹ jẹ́ káwọn fáàtì ọ̀gbọ́n ní sẹ́wọ̀n.
Àjọyọ̀ kíákíá náà máa sọ pé láìka tó kọ̀. Ẹ rọra.
A gbọ́dọ̀ lọ sí, tá a bá gba ibi lọ, à ń lọ sílé èṣù. Wọ́n ń pè ní èṣù kékeré òde.
A wà nílùú bẹ́ẹ̀ báyìí.
Ah, nítorí mo fẹ́ jẹ́ ká dé aginjù ìdákẹ́rọ́rọ́. Ẹ já lọ, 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 ẹ já lọ.
Aginjù ìdákẹ́rọ́rọ́ àbí?
Ẹ ó wà sálẹ̀.
Àti ìdébẹ̀. Kí ló fà á tó fi jẹ́ aginjù ìdákẹ́rọ́rọ́?
Ẹ gbà tá a bá débẹ̀ àbí. Kẹ máa wẹ̀ yín, kẹ máa sọ̀rọ̀ lẹ́kọ̀ọ̀kan.
Ẹ̀yin èèyàn wa, ẹ̀yin olólùfẹ́ mi, a ò gbọ́dọ̀ má débẹ̀, a ò gbọ́dọ̀ má débẹ̀. Àwọn kan ni wọ́n pè mí wípé dandan àfi kí n fojú àwọn ba òkè Láńgbòdo ká sì dé inú igbó Olódùmarè. Ibi ẹ béèrè fún ládé yìí o, ibi àwíládé. Ẹ má sọ̀rọ̀ o, ká má sọ̀rọ̀. Aginjù ìdákẹ́rọ́rọ́ wà lọ́kàn bẹ́yẹn.
Bàbá Aládò, ọmọ àgbáhùn lálá tí ń pàṣẹ ògùn warawara. Bíná bá rómi, àgbàgbé ilé tó fẹ́ jó. Bẹ́ẹ̀ tó bá rómi, àgbàgbé ariwo tó fẹ́ pa. Bí ṣòro bá fojú kan bàbá Aládò, gbogbo gànàgànà ara àṣòro á sì balẹ̀ pẹ̀sẹ̀. Bí ìgbà ògùn náà bá bọ́ sómi tó dákẹ́jẹ́, kí ni ìṣòro tó sọra ẹ̀ di ọ̀rẹ́ ìmùlẹ̀ sí Ọlọ́run? Àìsàn wo ló ń ṣe ọ tó ń lọ tó ń bọ̀ tó ní dandan lá ọ̀run oṣù ní àparò kú sí? Bàbá Aládò fúnra ẹ̀, ẹkùn ọkọ̀ òkè, ògbóǹtarìgì nínú ká fi ewé àti egbò tú ọ̀pọ̀lọpọ̀ sílẹ̀. Bàbá Aládò fúnra ẹ̀ ó ti dé láti abúlé Aládò, ìlú olórílẹ̀ méje ní ìlú Ìbàrìbà.
Ó ṣe pàtàkì kó o tètè kàn sí bàbá Aládò. Wọ́n bá yín fojú inú fojú àgbà wo tí ń yọ yín lẹ́nu lágọ̀ọ́ ara pẹ̀lú àwọn irinṣẹ́ ìgbàlódé. Ẹ má sì gbàgbé àwọn egbòogi wa tó gbàṣẹ gbòǹtẹ̀ ìjọba, Lego herbal mixture àti Osconto capsule. Èyí tẹ̀ ń rírà láwọn fámásì káàkiri. Ẹ máa pe bàbá Aládò 08028121088.
Masali kaori baya kasaida ya gaba. Gbọ́rọ̀ àṣẹ látẹnu mi. Ìwọ tó lè ṣàmì lórúkọ Jésù, ọ̀dájú ogun tó ní tòun bá rẹ́yìn òun ò ní padà. Lórúkọ Ọlọ́run Bàbá, tọmọ, tẹ̀mí Mímọ́, iná Ọlọ́run kò jó dànù. Orúkọ mi ní Prophet Ṣólóyè Táíwò, bàbá orí òkè àṣẹ àtagbára, látòrí òkè àṣẹ àtagbára tó wà ní Gbẹ̀ǹkú area, Olódó garage, nílùú Ìbàdàn. Máa kàpá gbọ́ ọ̀rọ̀ Olúwa. Ọ̀dájú ènìyàn tó ń bá ọ rìn tó lóun ò ní jẹ́ kó rógòlù láyé, irú ẹni bẹ́ẹ̀, lórúkọ Jésù, idà ọ̀run kó gé wọn dànù. Wòmísà, Olúwa rán mi sí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn. Kí ni tólúwa dẹ̀ fi rán mi sí ọ? Òun náà ni pé má sọ ìrètí nù. Dádì àti mọ́mì, jọ mo bẹ̀ ọ́, ó lè ti gbàdúrà lóòótọ́, ó lè ti gbààwẹ̀ lóòótọ́, ó lè ti lọ oríṣiríṣi orí òkè lóòótọ́, ṣùgbọ́n sà, Olúwa ní kí n sọ fún ọ pé gbogbo ohun tó ń béèrè tó o ti rí yẹn, má sọ̀rọ̀ ìtínú. Tó bá ṣeé ṣe, oh my God, tí Jésù bá lè jí Lásárù, òkú ọjọ́ 3, òkú tó ti kú fún ọjọ́ 3 tó ti ń rùn, táwọn èèyàn ti ń wò pé báwo làwọn ṣe fẹ́ ṣe, tí agbára Ọlọ́run bá lè jí òkú yẹn dìde, gbogbo ohun tí wọn náà ń lé tó dàbí pé kò tí tẹ̀ ọ́ lọ́wọ́, máa sá dalikaba, Olúwa ló máa ṣe fún ọ. Gbọ́ mi sà, ṣégbéyàwó tiẹ̀ gangan òun ló dàrú ni? Oh my God, ṣé iṣẹ́ lòun wá tó ò tí ì rí?
Màsádàlì kàpárìbàyà kàsáìdàyà. Ṣé ìgbéga ló ń wá lẹ́nu iṣẹ́ tó o ti rí? Kí ló ń tó o ti ń dààmú káàkiri? Ṣé ọmọ tó o ti ẹ̀bí ló ń fún ọ ní wàhálà ní gbogbo ìgbà tó o ti lọ káàkiri tó dàbí pé o ti rí ọ̀nà àbáyọ? Olúwa ní kí n sọ fún ọ pé má sọ ìrètí nù. Wòmísà, o ò tí ì pàdé ẹni tá a rán sí ọ ni, òun ló fà á. Ṣùgbọ́n Olúwa rán mi sí ọ pé àkókò rẹ ti tó, òun fẹ́ tú ọ sílẹ̀ nínú gbogbo àjàgà ogun èyí tí ayé rẹ wà. Ẹnìkan máa ṣàmẹ́ gbọ́ọ̀rọ̀ Olúwa, gbogbo àjàgà ogun lórí ayé rẹ, gbogbo àjàgà ogun lórí àyànmọ́ rẹ, lórúkọ Jésù, iná Ọlọ́run kò já dànù. Wòmísà, bóyá o tiẹ̀ wà lókè òkun, ò ń ṣiṣẹ́, ṣùgbọ́n síbẹ̀ ò lákòjọ. Bóyá o tiẹ̀ wà lókè òkun, o wáwé ìgbèlú, ṣùgbọ́n ó ti dààmú káàkiri, ṣùgbọ́n ó dàbí pé kò tí ì tẹ̀ ọ́ lọ́wọ́. Bóyá wọ́n tiẹ̀ wà lókè ní Nàìjíríà tí wọ́n náà ń lé visa, ṣùgbọ́n tó jẹ́ pé gbogbo ìgbà ni wọ́n ń decline visa rẹ̀. Gbọ́ ìròyìn ayọ̀ rèé fún ọ. Olúwa ló fẹ́ yọ̀ǹda rẹ̀ fún ọ pẹ̀lú ọwọ́ agbára. Mi ò ní àkókò tó pọ̀, ṣùgbọ́n tólúwa rán mi ní sí ọ ni pé jẹ́ á jọ gbàdúrà papọ̀, jẹ́ á jọ wá ojú Olúwa. Kí ni orísun ogun tó ń jà ọ́ gan? Wọn ò tí ì rí orísun ogun tó ń jà ọ́ ló fi dàbí pé kò tí ì sí ọ̀nà àbáyọ. Jẹ́ kí n gbàdúrà pẹ̀lú rẹ, jẹ́ n sọ́nà fún ọ. Ẹ tí Olúwa bá sọ fún mi lórí ọ̀rọ̀ ayé rẹ, ìwọ náà jẹ́ á jọ gbàdúrà lé lórí. Kó wá wò pé ṣé lóòótọ́, ṣé wòlíì ni mo pè ní àbí kì í ṣe wòlíì? Wòmísà, tó o bá pe wòlíì, ìwọ kọ́ ni wàá ṣàlàyé orísun ogun tó ń jà ọ́. Wòlíì lolúwa máa mí sí tí ó sọ àṣírí ogun tó ń jà ọ́, tí wàá sì rí i pé à lóòótọ́ àṣẹ ni tọ́lọ́run rán sí mi rèé. Wòmísà, ọ̀pọ̀lọpọ̀ àwọn ìyanu ló ń ṣẹlẹ̀ lórí òkè tí mo ti ń bá ọ sọ̀rọ̀ yìí, ṣùgbọ́n mélòó ni mo fẹ́ tẹnubọ̀ nínú àwọn ìyanu tó ń ṣẹlẹ̀? Ṣùgbọ́n wọn náà lè gbìyànjú, jájọ gbàdúà, jájọ gbàdúà, má jẹ́ kó sú ọ, jájọ gbàdúà. Mo máa ń sọ ní gbogbo ibi tí n bá dé, màá sọ fún ọ pé ọjọ́ tó bá lọ sọ pé ò ṣe mọ́, ìjọ ẹ̀ báyìí náà lógun ti borí ayé yẹn. Lórúkọ Jésù, ogun ò ní borí ayé rẹ. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tí wàá fi pè mí fún àdúà àti ọ̀nà àbáyọ sí ogun tó ń jà ọ́, bóyá àwọn tiẹ̀ ó tiẹ̀ fẹ́ mọ àṣírí ogun tó ń jà ọ́, pè mí, jẹ́ n gbàdúrà fún ọ, kí n dẹ̀ sọ àṣírí ogun tó ń jà ọ́ fún ọ. Nọ́mbà yẹn rẹ o, orí WhatsApp nọ́mbà gangan tí wàá fi pè mí sí, òun náà ni +2347025475427, +2347025475427. Lórúkọ Jésù, àánú máa yanjú ọ̀rọ̀ rẹ. Gbogbo bí tó o ti dé tó dàbí pé kò sí ọ̀nà àbáyọ, ní kété tó o bá ti ń pè fún àdúrà, lórúkọ Jésù, wàá rí ọ̀nà àbáyọ. Ògo ni forúkọ Olúwa Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Stay blessed in Jesus' name.
Yorùbá Gidi TV.
Yorùbá Gidi TV òun ni kẹ́ ẹ máa wò nígbà gbogbo. Ẹ fojú yín ló ń jẹ níbi tẹ́ ẹ ti lè kọ́gbọ́n, níbi tẹ́ ẹ ti lè rí àwọn àṣà Yorùbá tó yanjú. Yorùbá Gidi TV òun ló mú ètò rere wálé ayé, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọ́gbọ́n, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọrin. Yorùbá Gidi TV òun ló ń pè yín kẹ́ ẹ máa wò nígbà gbogbo.
Yorùbá Gidi TV.
Ibi tá a ti ń fún yín láwọn nǹkan tẹ́ ẹ fẹ́, àwọn nǹkan tó ṣàǹfààní tó yẹ kẹ́ ẹ máa wò nígbà gbogbo, nígbàkigbà. Ibẹ̀ lẹ́wà yìí, máa subscribe sí, subscribe, subscribe, tẹ subscribe sí.
Yorùbá Gidi TV.